Ìgbẹ́jọ́ ikú Timothy Adégòkè: Ẹ̀sùn 18 ni adájọ́ kà sọ́rùn àwọn olùjẹ́jọ́ lórí ikú tó pa Timothy Adégòkè. Bí a bá dájọ́ ọjọ́ á pé, bí a bá dá ìgbà, ìgbà á kò. Òní ọjọ́ Ajé, ọjọ́ 7 oṣù kọkànlá ní ìgbẹ́jọ́ tún gbéra sọ gẹ́gẹ́ bí adájọ́ ti sún ìgbẹ́jọ́ ikú Timothy Adégòkè náà síwájú lóṣù tó kọjá sí oṣù kọkànlá yìí. Ìgbẹ́jọ́ lórí ikú tí ó pa Timothy Adégòkè ọ̀hún ló ti tó bíi ọdún kan báyìí látàrí àwọn kùdìẹ̀kudiẹ tó ń bá ìgbẹ́jọ́ náà léyìí tí ó mú kí ìdájọ́ náà ó máa wọ́lẹ̀. Bí a kò bá gbàgbé, a ó rántí pé ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 25 oṣù kẹwàá tó kọjá yìí tó yẹ kí ìgbẹ́jọ́ wáyé ní ìgbẹ́jọ́ náà ò lè wáyé látàrí pé ọ̀kan pàtàkì tí ẹjọ́ náà gbèrú tí í ṣe Dókítà Adédọ̀yìn, ẹni tí Timothy Adégòkè kú sílé ìtura rẹ̀ ni ó kọ̀ tí kò fojú hàn nílé-ẹjọ́ lọ́jọ́ náà. Èyí tí ó mú kí adájọ́ ó bínú sọ onírúurú ọ̀rọ̀ sí àwọn olùjẹ́jọ́ àti àwọn agbẹjọ́rò tí ó sì tún sún ìgbẹ́jọ́ náà síwájú di òní ọjọ́ Ajé Monde, ọjọ́ 7 oṣù kọkànlá, tí ó sì fi òté lé e pé Dókítà Adédọ̀yìn àti àwọn olùjẹ́jọ́ yòókù ò gbọ́dọ̀ má fojú hàn nílé-ẹjọ́ lónìí. Ìgbẹ́jọ́ náà gbìnàyá lónìí ọjọ́ Ajé Monde, ọjọ́ 7 oṣù kọkànlá gẹ́gẹ́ bíi ọjọ́ tí adájọ́ dá. Níṣe ni àwọn olùjẹ́jọ́ àti àwọn agbẹjọ́rò wọn péjú sílé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀sùn níbi tí ìgbẹ́jọ́ náà ti wáyé lówùúrọ̀ ọjọ́ òní. Adájọ́ ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀sùn, Adájọ́ Adépèlé Òjó, nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ sọ pé onírúurú ìpèníjà ló rí ìgbẹ́jọ́ ikú Timothy náà bí àwọn kan ti ń gbọ̀nà ẹ̀bùrú wá bí wọn ó ti da nǹkan rú, bẹ́ẹ̀ ni òun ń gba oríṣiríṣiì àwọn àtẹ̀jíṣẹ́ tí àwọn kan sì ń bu ẹnu àtẹ́ lu òun pé níṣe ni òun ti gba àbẹ̀tẹ́lẹ̀. Níṣe ni àwọn kan sọ pé òun ti pinnu láti rán ẹnikẹ́ni lẹ́wọ̀n lórí ìgbẹ́jọ́ ikú Timothy náà, àmọ́ òun fi ń dá gbogbo èèyàn lójú pé ìpinnu òun ní láti gbé ìdájọ́ òdodo kalẹ̀. Gẹ́gẹ́ bí a ti mọ̀ dájú pé òfin ò mọ ẹni tó ṣe é, ẹnikẹ́ni tí ó bá ṣẹ̀ sí òfin yóò jẹ ìyà lábẹ́ òfin. Nítorí náà, ẹnikẹ́ni tí ó bá jẹ̀bi ẹ̀sùn yóò jìyà ẹ̀sùn tí ó bá yẹ, ẹnikẹ́ni tí ó bá sì jàre yóò gba ìyọ̀ǹda. Nínú ìgbẹ́jọ́ náà ni Adájọ́ Òjó ti ka àwọn onírúurú ẹ̀sùn tí ń lọ bíi 18 sí àwọn olùjẹ́jọ́ náà lọ́rùn, àmọ́ tí àwọn olùjẹ́jọ́ kọ̀ jálẹ̀ pé àwọn ò jẹ̀bi ẹ̀sùn náà. Lára àwọn ẹ̀sùn bíi 18 náà tí adájọ́ kà sílẹ̀ ni pé níṣe ni wọ́n pawọ́-pọ̀ pamọ́-pọ̀ pa arákùnrin Timothy Adégòkè, wọ́n gbìmọ̀-pọ̀ gbé òkú rẹ̀ lọ jù síbì kan, bẹ́ẹ̀ ni wọ́n gbìmọ̀-pọ̀ pa onírúurú irọ́ ṣèké lórí ìgbẹ́jọ́ náà tó ń lọ lọ́wọ́ nílé-ẹjọ́ àti onírúurú àwọn ẹ̀sùn mìíràn tó ní í ṣe nípa àjùmọ̀kẹ́gbẹ́pọ̀ lọ́wọ́ nínú ìṣekúpa arákùnrin Timothy Adégòkè. Ìròyìn gbéyẹ̀wò fún tàkókò yìí sì ń tẹ̀síwájú lórí ìkànnì wa Drive TV. Àwọn ẹ̀sùn 18 náà ló jẹ́ èyí tí ó le tí àwọn olùjẹ́jọ́ náà ò sì lè kógojá lórí rẹ̀. Wọn ò lè bọ́ nínú gbogbo ẹ̀sùn náà. Bí wọ́n bá bọ́ nínú ọ̀kan, òmí-ín á mú wọn. Bí wọ́n bá sì ṣèèṣì bọ́ nínú omi-ín, wọ́n á bọ́ sínú òmíràn. Àwọn ẹ̀sùn 18 ọ̀hún ló kọjá èyí tí wọ́n lè bọ́ nínú rẹ̀. Ṣé ṣáájú ni àwọn olùjẹ́jọ́ ọ̀hún ti sọ pé àwọn kò ní ẹlẹ́rìí kankan, àmọ́ nígbà tí ẹ̀sùn náà tí adájọ́ kà sí wọn lọ́rùn wọ bíi 18 níye, ńṣe ni ẹ̀rù bà wọ́n tí jìnnìjìnnì sì mú wọn, léyìí tí ó mú kí wọ́n ó fèsì nínú àwíjàre wọn pé àwọn ní ẹlẹ́rìí tí wọ́n sì rọ ilé-ẹjọ́ Láti fi ààyè gba ẹlẹ́rìí wọn kí ó wáá wí tẹnu rẹ̀ àti ohun tí ojú rẹ̀ tó. Ṣé ẹlẹ́rìí á máa dọ́yọ̀ọ́? Ojú mi ló ṣe náà sì ń bẹ níhà ibì kan níbi tó ti ń fìkà àbámọ̀ bọnu. Látàrí àwíjàre àwọn olùjẹ́jọ́ náà, adájọ́ gba àwíjàre àti ẹ̀bẹ̀ wọn wọlé tí ó sì fi ààyè gbà wọ́n láti mú ẹlẹ́rìí kọ̀ọ̀kan wá gẹ́gẹ́ bíi olùjẹ́jọ́ kọ̀ọ̀kan. Ìyẹn ni pé ẹlẹ́rìí kan fún olùjẹ́jọ́ kìíní, ẹlẹ́rìí kan fún olùjẹ́jọ́ kejì, bákan náà ẹlẹ́rìí kan fún olùjẹ́jọ́ kẹta títí dórí olùjẹ́jọ́ keje tó ń kojú ẹ̀sùn 18 náà tí wọ́n ń kojú lórí ikú tí ó pa Timothy Adégòkè. Agbẹjọ́rò olùjẹ́jọ́ kìíní, ìyẹn agbẹjọ́rò Dókítà Adédọ̀yìn, ẹni tí Timothy Adégòkè kú sílé ìtura rẹ̀ ni ó ti gba ìwé èyí tí ó fi ń béèrè ìyọ̀ǹda lọ́wọ́ ilé-ẹjọ́ fún olùjẹ́jọ́ kìíní, Dókítà Adédọ̀yìn, láti gba ìyọ̀ǹda kúrò lọ́gbà ẹ̀wọ̀n lọ́ọ́ tọ́jú ara rẹ̀ padà pé àwọn kò gba ìyọ̀ǹda náà mọ́. Ní báyìí, adájọ́ ti tún sún ìgbẹ́jọ́ náà síwájú di ọjọ́ 1 àti ọjọ́ 2 oṣù kejìlá ọdún yìí. Ìgbẹ́jọ́ náà di sísún látàrí àti fi ààyè gba àwọn ẹlẹ́rìí àwọn afurasí olùjẹ́jọ́ náà. Nínú ọ̀rọ̀ adájọ́ Òjó tí ó ti sọ ṣáájú ni pé ẹjọ́ náà ò ní í kọjá oṣù 6, tí ẹjọ́ ọ̀hún sì ti ń di bíi ọdún kan báyìí. Adájọ́ Òjó tún ti ní ẹjọ́ náà kò ní í ju ọdún yìí lọ. Ní báyìí, ẹjọ́ ti tún di sísún síwájú di ọjọ́ 1 àti ọjọ́ 2 oṣù kejìlá. Ìdájọ́ òdodo ni gbogbo èèyàn sì ń retí lórí ẹjọ́ náà.
Àkọ́kọ́ nù, wọ́n ní àwọn wà desperate láti ṣe ìdájọ́ òdodo, ṣùgbọ́n àwọn wà desperate láti rán èèyàn lọ sẹ́wọ̀n. Ẹ̀kejì, wọ́n láwọn gba message lónírúurú àtòníranran, messages oníranran pé bóyá àwọn ti gba àbẹ̀tẹ́lẹ̀. Adájọ́ dẹ̀ sọ̀rọ̀ tó pọ̀ pé kódà tábàárẹ̀ni tó ti fún yàn lábẹ̀tẹ́lẹ̀, bóyá ó fún counsel kan àbí kinní kan, ó lè sọ ní ẹjọ́ kí àwọn bá lé ń tọ̀hún lọ́wọ́ mú láti gbowó ẹ̀ padà. Ṣùgbọ́n níta wọn, àwọn ò lè gbà, àwọn ò sì ní gbà láéláé. Yes, wọ́n dẹ̀ application nípa láti amend àwọn charges wa. Wọ́n kà á, wọ́n dẹ̀ approve gbogbo application yẹn. A jẹ́ pé báyìí, àwọn ẹ̀sùn 18, 18 charges ni wọ́n fi kan àwọn olùjẹ́jọ́.
Ǹjẹ́ ẹ̀yin rò pé Dókítà Adédọ̀yìn àti àwọn olùjẹ́jọ́ yòókù rẹ̀ wọ̀nyí lè bọ́ nínú ẹ̀sùn bíi 18 náà tí adájọ́ kà sí wọn lọ́rùn? Ẹ̀yin pẹ̀lú náà lè fi èrò yín ṣọwọ́ sí wa lórí ìkànnì wa Drive TV. Láti tún máa gbádùn ìròyìn gbéyẹ̀wò lórí ìkànnì Drive TV síwájú àti síwájú sí i, ẹ subscribe sí YouTube channel wa, kí ẹ dẹ̀ follow Facebook page wa àti àwọn other social media network wa.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.